Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar, Allahu akbar, Allahu akbar, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ jẹ́ ká jókòó.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ dákun, gbogbo jama tí a wà nínú hall tá a wá fún inauguration Isman Lagos State Executive. Ẹ jọ̀ọ́, tí a bá fẹ́ kí Al-Qur'an, òfin tọrọ mọ́ kíkí Al-Qur'an, Olúwa ní pé fàyíṣà qara'ta Al-Qur'an fansitu. Ẹ dákun, ẹ jẹ́ kí a dákẹ́ nítorí tọ́lọ́run àti tànàbí wa Muhammad. Òfin àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa ní pé tẹ́ bá fẹ́ kí Al-Qur'an, faj'al bainakum wa bayna alladhina la yu'minuna bil akhirati hijaban mastura. Gbogbo ẹni tí ó bá fi nǹkan borí, ẹ dákun, ẹ jẹ́ ká borí wa, a fẹ́ kí Al-Qur'an. من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، والمصباح في زجاجة أو زجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، النور على النور، يهدي الله لنور من يشاء ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
بسر برهام وسر قولك بسر أبي العباس شيخ تجانيا بأسرار أصحاب النبي محمد بأسرار أباب إمام تجاني يا شيخ إبراهيم بسرهم أرقى مقامات كلها فبروهم كل زمان سابيا شيخ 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 Ẹ̀rín ni ó pín kàn mí rọ̀bì Ọlọ́run o. Ẹ̀rín ni ó pín kàn mí rọ̀bì Ọlọ́run. Ibi tẹ́lẹ̀ kún gbé sùkú lálàyọ̀ gbé yọ. Ẹ̀rín ni ó pín kàn mí rọ̀bì Ọlọ́run. Ẹ̀rín ni ó pín kàn mí rọ̀bì Ọlọ́run o. Ẹ̀rín ni ó pín kàn mí rọ̀bì Ọlọ́run. Gbogbo Isman pátápátá mo kí. Ìbànújẹ́ ò ní ìfilé wa ṣe gbùgbé sani. Aláwa sáláwà mọ́rí ẹ bá àbí kò kájọ pẹ́ láyé. Bí akíla ìlàlà àlá bísírílà ìlàlà àlá. Bí akíla ìlàlà àlá bísírílà ìlàlà àlá. Bí akíla ìlàlà àlá bísírílà ìlàlà àlá.
Jù lọ́rin lọ. Àbá wa alóhùn mẹ́rin lè kó bí jù lọ́rin lọ. Ohun mẹ́rin lè kó bí jù lọ́rin lọ. Ká gbégún ká gbẹ́yọ̀ Lagos ló wà. Ká tún gbé Gẹ̀lẹ́dẹ́ o Lagos ló wà. Ọmọ tí ò súnlé o Lagos ló wà. Ohun mẹ́rin lè kó bí jù lọ́rin.
Mo dáná bọ̀ yín lọ́rùn à ẹ má má jẹ́ gbèsè. Sallu ala nabiyyil karim. Ó yẹ kí n gbọ́ sallallahu alaihi wasallam kọ́kọ́ jẹ́ àtẹ̀mí tí mo mú máìkì dání. Sallu ala nabiyyil karim. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ ń bẹ̀ láti kí àwọn àgbààgbà tí wọ́n jẹ́ bàbá ọba. Àwọn ànásojú mi ọ̀la má bàa dàrú, ẹ̀jẹ̀ àjọ tún èmi tó. Àwọn ànásojú mi ṣùgbọ́n kọ́lá má bàa dàrú, ẹ̀jẹ̀ àjọ tún èmi tó. Bẹ̀rẹ̀ látòrí ọlọ́lá wa Alhaji wa Asheikh Abdul-Lateef Kéwúyẹmí Adamallahu hayata. Àwọn tó wá ní chairman ISMEC, gbogbo àwọn tí ń ṣe àkóso ìdìbò Isman, àwọn náà lálákòóso. Táwa tí àwọn tí wọ́n jẹ́ àgbà ọ̀bá mójútó, táwọn tèmi bá ń ṣe bí wọ́n bá ti rí, àwọn tàná yẹn náà nínú wọn ò ní dùn, tọ́ra àwọn ni wọ́n mọ wàhálà táwọn ṣe. Wàláì níní Isman ti dẹ̀rọ̀. Èmi á máa sọ kọ̀ọ̀kan pé tọ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A mísánà Ṣómólú alẹ́ ọ̀sálẹ̀ gọ́vnà ẹ wò mísánà Ṣómólú ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nílùú ìlú wọn tá a wá bá a ní mísánà Bàrígà, Ṣómólú Bàrígà, Ṣómólú Bàrígà àhà. Ní bàjẹ́ lọ́la ọlá Muhammad Rasulullah. Mo fi tiyín, mo fi kí gbogbo mẹ́mbà ISMEC pátá lápapọ̀. Ọlọ́run tó fún yín láti máa bá wa tó lásìkò yìí, ẹ́ àníyàn yín lórí ẹ̀, Ọlọ́run ó jò débi tẹ́ fẹ́, yóò tún wá kọjá bí tẹ́ lérò. Wala Muhammad Rasulullah, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo kí ọ̀gá wa àgbà, vice president, bàbá wa Bani Adam láti Kaduna. Ọlọ́mọsábà pẹ̀lú yín láyàjọ́ kan ṣoṣo ọlọ́. Mo wá kí ìlú mi fúnra rẹ̀, òun ní Lagos State. Alhaji wa Ali Òkìkíọlá Olúwaṣẹ́gun, Association of Nigeria, ọba tó di ẹrù náà kalẹ̀ kò sí dì, ó sì wá gbé kò sí gbé. Bàbá Ọláwùmí Almarhum rahimahullahu ta'ala, bàbá ní àsìgbé ọ̀rọ̀ lẹ́nu Yorùbá ní pé Ọlọ́run ní ọlọ́mọdé ọwọ́ ẹgbẹ́rú àgbàlẹ̀ ẹ lórí. Wọ́n ní sọ́lọ́run ò rí náà ni àbí kò máa ti ń ṣe orí ẹ lọ́mọdé wá gbẹ Ọlọ́run sì agbẹ́rú àgbàlẹ̀ ọmọdé. Ó ti mọ ẹlòmíì lè dàgbà, ọ̀tọ̀ la gbà, ọ̀tọ̀ ní kéèyàn dà kan ni ẹ̀yẹ́ lè dàgbà ọjọ́ orí nù, ṣùgbọ́n àgbà lè kan ọmọ ọdún 10. Ẹ̀ kò dàrú lọ́dún mẹ́rin àkọ́kọ́, ẹsẹ̀ tó ń tò lọ́dọ̀ ẹ̀ kò sì ní dàrú. Àlùbáríkọ ọ̀làdà Muhammad. Ó ẹ̀ wá sílẹ̀. Mo kí àfọ àwọn àgbà tí wọ́n jẹ́ àgbà fún wa nínú yàrá tèmi. Inú ilé mi ní Lagos State, but mo tún wá ní yàrá ń bẹ̀. Kí ni yàrá mi? Òun la Agége zone. Agége zone ní yàrá mi ní Lagos State. Ẹ̀sìn Ìsìláàmù ilẹ̀ wa ó sì kú, a ò ní wórógùn pẹ̀lú Olúwa ọba. Ọpẹ́ Olúwa tó dá wa sáyé, ìyìnbọn Olúwa tó fi wá mọ̀nà o. Ẹ̀sìn Ìsìláàmù làwa ó sì kú o, a ò ní wórógùn pẹ̀lú Olúwa. Nǹkan.
Olúwa tó fi wá mọ̀nà o. Ẹ̀sìn Ìsìlámù làwọn ọba Olúwa tó pé àsálàbà àlàyé lọ́rùn. Muhammadu ẹni tọ́lọ̀ fi gbéga ni. Ọpẹ́ Olúwa tó dá wa sáyé. Ìyìn fún Olúwa tó fi wá mọ̀nà o. Ẹ̀sìn Ìsìlámù làwọn ìdèkì àti gbogbo sábẹ́ Muhammad pátá. Ọpẹ́ Olúwa tó dá wa sáyé. Ìyìn fún Olúwa tó fi wá mọ̀nà o. Ẹ̀sìn Ìsìlámù làwọn sì kú àwọn oníwọ̀lọ́kùn. Àlékún ìkẹ́ ọba Olúwa tó. Ẹ̀sìn Ìsìlámù làwọn sì kú àwọn oníwọ̀lọ́kùn pẹ̀lú Olúwa tó pé ìyàwó Ọlọ́run títí kò sí inú ẹ̀ o. Kó máa bá dàda Fátímà tù mí àti gbogbo àwọn ọmọ Muhammad pátá. Pẹ̀lú Olúwa. Ẹ jẹ́ á sọ pé alhamdulillah. Àbí mẹ́ta lọ̀rọ̀ kan lé ní. Àwa tọ́rọ̀ kan lé ní iná ni a fẹ́ júwe ọ̀rọ̀ Ọlọ́run fún wa. Aya méjì inú Al-Qur'an. Àkọ́kọ́, Quran chapter 3 verse 159. Gbogbo ẹ̀sìkò tí ń bẹ ń bí látòrí gómìnà wa. Ẹ dákun, ẹ kọ bí ara sí mi. Torí ẹ̀yin lọ́lọ́run rán sí mi láti bá sọ̀rọ̀.
Allah.
Lára àyà Quran chapter 3, Suratu Ali Imran, verse 159. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo Isman ti mẹ́bí pátá, àtolóyè ni, àtolórí ni, àtẹlẹ́mù ni. Ọlọ́run ní sọ fún wa nínú Quran chapter 16, Suratu Nahal, verse 90. Nígbà tó wá mú tiẹ̀ bẹ́ẹ̀. Àkọ́kọ́, Suratu Ali Imran, Quran chapter 3 verse 159. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Anabi sallallahu alayhi wa sallam, ó sí Ọlọ́run pírẹsidẹ́ǹtì ni, olórí lànàbì.
Sallallahu alayhi wa sallam.
Anabi sì ní àwọn executive member tí wọ́n jọ ń pàṣẹ Islam àtàṣe ayé nígbà náà.
Masha Allah.
Àwọn yìí, àwọn Ọlọ́run dìídì sọ àyà yẹn kalẹ̀ fún ẹgẹ́ bàbá gómìnà ti rí yìí àti gbogbo àwa tá à ń jẹ́ state exco member.
Ibẹ̀ yẹn ti ṣèkì ẹ̀, ibẹ̀ yẹn ti ṣèkì ẹ̀. No.
Bẹ́ẹ̀ làwọn sàábé náà rí pẹ̀lú ànábì.
Ọ̀hún yẹn ti ṣèkì ẹ̀.
Ogun tó lágbára jù tí wọ́n jà pẹ̀lú Muhammad, ogun yẹn lágbára débi wípé ọkọjá sísọ fún Islam.
Extension yẹn, ibẹ̀ yẹn ti ṣèkì ẹ̀ tó Òun ni black yẹn láàrin kọ́kọ́ tán wọn máa.
Ànábì wa rí nírì wípé àwọn tá a ní kí wọ́n dìfẹ́ǹdì bíi àwọn ni wọ́n slack, kò sí olórí náà tí kò ní bí. Wọ́n wá sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé ìwọ Muhammad, má bì máa rahmati minallahi linta lahum. Tó o bá torí tó ṣẹlẹ̀ yìí, ọjà tó jẹ yìí, tó o bá torí ẹ̀ tó wá fi bínú, gbà wípé ní gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lórí orí ní Ismail, Ọlọ́run ní ẹ wà justify justice. Ọlọ́run pa wá láṣẹ ká wà justify láàrin ara wa. Ntẹ̀yàn bá ṣe fún wa, ká ṣe fún padà. Náà ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ yóò bá nàbì. Ọlọ́run wá ní àṣẹ mi ẹlẹ́ẹ̀kejì ní wípé al-ihsan, kindness. Ọlọ́run ní ẹ wà kind láàrin ara yín. Kindness yẹn ni bàbá Dr. Asimu sọ nísìn wípé àdáńgbà ọ̀wá òde mi, àmì mi ò lọ sóde rẹ̀. Òun ní jẹ́ ihsan, òun ní jẹ́ dáadáa. Àmì ìdí jẹ́ justice, òun ní pé ní bọ́ọ̀ bá ti wá, èmi náà ò ní wá. Àmọ́ ihsan ní wípé sọ wá àbọ̀ wá ní tiẹ̀ bá dé, èmi náà yọjú. Ẹlẹ́kẹta òun ni wípé ìta òdìrí kùrùbá, Ọlọ́run ní ká yọ̀ǹda epo tí Ismail tí wọ́n ní ní ìfọkàntán lára wa.
Ẹ dákun, ẹ jẹ́ á mójútó.
Àwọn ìsìnmọ́.
Ìsímọ́ ìsímọ́ ṣé dábàá yìí náà.
Ẹ má jẹ́ kí màmá gbọ́dọ̀.
Wàyílà òkú ara ayé ìlà òwà inú ẹ̀yìn èèyàn ọ̀kan lòlúwa mi pẹ̀lú òdodo.
Ìsìnmọ́.
Ìsímọ́.
Ọ̀dọ́ àlá nàbí nìkan rí.
Sallallahu alayhi
Ẹ bá Yorùbá ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Isma.
Lẹ́yìn Islam.
Adúpẹ́ fún Ọlọ́run ọba o.
Alhamdulillah.
Àṣeyìn fún aṣíwájú wa ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo wá kí gbogbo àwọn bàbá bàbá wa. Àwọn bàbá kan mo dé bíbá wọn láàárọ̀ ilé aago 12 ni. Ọlọ́run ní pa wọ́n lẹ́kùn o.
Allahumma.
Bí wọ́n ti fi tiwọn lẹ̀ táwọn gbọ́ tọmọ ọlọ́mọ, Ọlọ́run yóò bá wọn gbọ́ tiwọn.
Àmín.
Ojú òsì ní tiwọn. Ọlá ànábì wájú Ọlọ́run. Mo wá kí àwọn bàbá wa tipẹ́tipẹ́, àwọn bàbá wa ní násánà. Bàbá wa lọ́sọ̀gbọ̀ òròkì. Níbi tí wọ́n ti ń rẹṣọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́. Mo kí yín, ẹ kú àfojútó láti lẹ̀, Ọlọ́run ní pín yín pa.
Àmín.
Mo tún wá kí gómìnà wa náà tí Ọlọ́run gbé ilé ilé lọ́wọ́. Ọlọ́run ní jó burú fún ẹ o.
Àmín.
Ájì àlì kò ní bàjẹ́ fún ẹ.
Allahumma.
Ọlá ìnáwó wájú Ọlọ́run. Ọlá alá ìlà ìlàlá. Mo tí wọ́n sọ fún mi pé kí n bá àwọn ọmọ ẹgbẹ́ Islam sọ náà ni pé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ má jẹ́ ká ṣàbòsí. Nítorí wípé kí ni téèyàn bá jàǹbá èèyàn, Ọlọ́run ń jàǹbá ẹnìyẹn ni. Ẹ má jẹ́ kọ́ lọ́n jàǹbá wa àti bá Islam yìí bọ̀ ọjọ́ ti pẹ́. Mo lè tọ́ka sí pé látara Alhaji Sẹ̀míù Adémọ́lá ní ọdún tí mo ṣe rẹ́kọ́ọ̀dù àkọ́kọ́, Ọbásanjọ́ ṣe ìjọba àkọ́kọ́ ńgbà náà. Mo wá bá ọmọ mi Alhaji Sẹ̀míù ní ẹ̀ ṣe jẹ́ ká lé ẹgbẹ́ olórin lẹ̀. Láti ìgbà yẹn ó wá tẹsẹ̀ bọ́, Ọlọ́run wá ní kó gba ṣíṣe. Èèyàn kan wá lòun ó wà á dàrú, Ọlọ́run ò ní fẹ́ni náà ṣe.
Àmín.
Lágbára ọ̀pọ̀lọ́ ìsìnmọ̀ ò ní bàjẹ́.
Àmín.
Ohun tẹ́lẹ̀ ó kàn sọ fún Alhaji Ali ni wípé torí èmi fẹ́ràn orin kíkọ púpọ̀. Ni wípé Alhaji wa Ali ò ní ṣìṣe o, ojú ò ní tiẹ̀, ọlá ànábì wájú Ọlọ́run.
Àmín.
Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni pé dákun jẹ́ ká kí arápá ó tọwọ́ bẹ́ẹ̀rù. Àlì dákun jẹ́ kí dákun mọ́ tẹ́sẹ̀ bẹ́ẹ̀rù o. Kí ni ìfàní adélébọ̀ tí ń tẹ̀ gúúsù jẹ? Dákun jẹ́ kí karambà nílọ́nà ẹ̀kan lọ fún sáré. Ọ̀sẹ̀ jẹ́ kápọ́ lòlò ó pe mẹ̀múnà kọ́ gbọ́. Ibi tí bá ti ń gbé mẹ̀mẹ̀mẹ̀múná onímẹ̀múná ti gbé mẹ̀múná lọ. Èmi ìyá wa kà ló sọ bẹ́ẹ̀ wò ní yọ wí.
Káàbọ̀ màmá.
Ìṣẹ́ wa sẹ́ni tí ó bá ti dá tọ́rọ́ ní. Báyìí ni òdodo ìyá ń jẹ́ ni tí orí kọ́bọ̀ jẹun. Bọ́ìsì ìyàwó ẹ̀wùsùn. Ẹ ò mọ̀ pé jọ́ tó bá ti àtọ̀ sùn yóò tọ̀ lé ó dá mi lójú.
Wàláì.
Ilé tó dilẹ̀ ní kẹ́tẹ́kẹ́tẹ́ sùn sí. Bọ́ìsì tó dilẹ̀ ní rí kọ̀ǹkọ̀sọ̀. Baálé tí ò ní sẹ́ni lójú bá ń dẹ́rù bọmọ.
Àwọn onígbà wọn
Ọmọkùnrin tí ò ní sẹ́ni sáfà sátàn. Ẹnu mọ́sùn bẹ́ẹ̀ ni bàbá yẹ kó wí. Àtọkùnrin wa, àtobìnrin wa, Ájì Sẹ̀míù Adémọ́lá, ọlọ́mọdé àdáràn ìjọba. Ẹ bá mi sàmí ẹ̀wì tìwì. Torí ká fagídí jàyè òun ní tàwùsà. Ká panu pọ̀ ká sọ̀kan òun ní tìbò. Tá a bá sọ yìí, ká sọ yìí ní ti Yorùbá wa. Àsìkò ìjọba jẹ́ àlì sátìrà mọ́ ni o. Ọlọ́mọ ṣe mi lẹ́lẹ́wọ̀n jẹ́ tèmi ó dára. Mọ́ ṣe mi lẹ́lẹ́wọ̀n jẹ́ tèmi dára.
Má ṣe mí lẹ́lẹ́wọ̀n jẹ́ tèmi dára.
Ọlọ́mọ fọ̀rẹ́ rẹ bẹ̀ wá ó ti jẹ́ mọ́mọ́ o.
Má ṣe mí lẹ́lẹ́wọ̀n jẹ́ tèmi dára.
Bàbá wa Kéwúyẹmí rè é ò ní tẹ́ láíláí.
Àmín.
Ájì Kéwúyẹmí ẹ ò ní tì í. Ájì Sẹ̀mí wà ò ní ráre.
Àmín.
Ọwọ́ ayé ò ní tẹ̀yìn ẹ bá mi sàmí ẹ̀. Àbùkù oníkàyín lọ́la Muhammad. Ẹ ò ní rásà, ẹ ò ní ráre, ẹ ò ní fẹ̀yìn tí kẹsàn fún àbámọ̀.
Àmín.
Gbogbo tólúwa mi fún yín ọba mọ̀ra sú ẹ̀. Ní sẹ́mi wo bẹ́lẹ̀ ìbá máa wí wọn ní Kéwúyẹmí. Ájì.
Kí àlìrè òwe ni ayé ń fẹ́. Ọlọ́mọ fọ́rẹ́ rẹ bẹ̀ ọ́ tí jẹ́ Muhammad. Ayé ò ní pè ọlá pè pa ẹ̀ka mi kó sẹ́. Ibi tó fi ń bá wọnú àgbọn kò sẹ́ni tó yé. Bọ́mi funfun tí wọ́n ní ìgbín aláwù ló mọ̀. Ọlọ́pàdé fún jàpá kò fẹ́ nìkan rárá. Ibi ìjàpá tí ń yọ ìwà ẹ̀kú ló mọ̀ o. Ibi àṣírí rẹ̀ tí ń gbẹ̀ngbà bò ó. Mọ́jọ sẹ́ni ká ẹ̀sà mi kó sẹ́.
Yẹ̀rífùnà bíbí ìsinmìlá. Pẹ̀lú orúkọ ọba Ọlọ́run lèmi ò fi bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Kọ́lùwà máa ránṣẹ́ bá mi. Bó wọlé náà bí Muhammad. Àìṣe kí lákìtàn kò dẹjọ́ ńlá. Onímọ́tò ní pọ̀pọ̀lọ́ kò di wàhálà. Apá ọ̀tá mi kò ní ká mi.
Àmín o.
Tóra ìṣẹ́bí lákìtàn kò dẹjọ́ ńlá. Onímọ́tò ní pọ̀pọ̀lọ́ kò ní fìtínà o. Apá ọ̀tá mi kò ní ká mi.
Àmín o.
Apá ọ̀tá mi kò ní ká mi. Apá ọ̀tá mi kò ní ká mi. Ìmọ̀lẹ̀ bọ́lá ń bá fẹ́ ṣe ṣírò ẹ̀dá gbogbo. Lọ́jọ́ ìdájọ́ bẹ̀rù sí ń bá kó wá. Kí ló fẹ́ fi gbà rẹ̀ lẹ̀ ọ̀rẹ́ wa o? Ìwà níta bẹ́sìn kò já gbọ́. Mo fi gómìnà mi Ali Òkìkí. Mo fi kí gbogbo wáṣọ lọ́kùnrin pátápátá. Ali Òkìkí ọ̀gá tiwa. Ọmọ olùṣẹ́ ẹ̀yẹ ibi. Àrídùn ẹ̀kọ́ nílé òfò lọ́la déwálé. Mo fi mú ní ìyá sí mi o, àmìlá tiwa. Àjíkẹ́ àrò tọ́lọ́run fún lẹ́bùn tó pé nínú orin. Àjíkẹ́ ò nínú olórin àgbáyé ò dáńtọ́. Ẹ̀bùn lélẹ́yìn náà tọ́dọ̀ ọba ńlá. Mo fi kí gbogbo ẹ́sìkò lóbìnrin ò àrídùn ẹ̀kọ́ nílé òfò lọ́la dé. Ẹ ṣé àdúpẹ́. Jazakumullahu khairan ìbílẹ̀ tí mo agbára òní ọbẹ̀ bó wọn lámú ọmọdé mọ́ oníṣẹ́ ńlá. Ó yá ẹnìkan ṣoṣo kò bá kí n já wàdé o, èmi nìkan kọ́ àgbàdo wọn la fi sọ̀yà o, èmi nìkan kọ́. La fi sọ̀yà o, èmi nìkan kọ́. Nínú Ismail, akọni ilẹ̀ tó èmi nìkan kọ́ àgbàdo wọn la fi sọ̀yà o, èmi nìkan kọ́. Ìjọba tuntun ní fọ́ọ̀mù ti èmi nìkan kọ́ àgbàdo wọn la fi sọ̀yà o, èmi nìkan
Gómìnà sì ní pé wàhálà yìí. Islam, Sayyid Islam, we are Nigeria Islam, we are together to promote Islam with music in Nigeria and world. Islam Nigeria, Ọlọ́run ọba, dákun má jẹ́ kó bàjẹ́, Ọlọ́run máa gbé wa.
La ilaha illallah.
Allah.
Gbogbo ìjọba ẹ sọ pé àwálù.
Awalu.
Ẹlòmíì ò máa ti ń jẹ bẹ́ẹ̀. Ẹ sọ pé àwálù.
Awalu.
Bàbá mi, ẹ dákun, ẹ wá síwájú.
Ẹ máa bọ̀ wájú.
Lọ́yà kan ló kò dá yín mà. Lọ́yà ẹ̀yin náà, ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀. Gbogbo ẹni tí ń kọrin ní Èkó yìí pátápátá, ẹ̀yin ni pétrọ̀ wa.
Allah.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Bàbá wa, torí ọ̀nà wọn pọ̀. Ṣùgbọ́n bàbá tí wàá ṣe tán àfẹ́kẹ́ tí ìdán tí ó tẹ̀lé náà ní ká ṣe sùwárì lójú yín. Lẹ́yìn àdéhùn àjọ pé òní pé ká ṣe tọ̀dọ̀ yín tán kẹ́sì jòkó ká sì ṣe sùwárì lójú yín. Lẹ́yìn àwọn lè yọ̀dà yín gbà náà. Gbogbo àwọn tó tẹ̀lé yín wá dà. Bàbá wa pè yín pé àwọn tó tẹ̀lé yín. Ẹ ó Ṣàdé kókó àmọ̀ pé àgbogbo wa náà la tẹ̀lé yín wá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ tẹ̀lé bàbá wa náà bọ̀. Jẹ́ ó bá yín.
Àbáta sáyidá màmá jẹ́ ó báyìí.
Bàbá wa, ọ̀rọ̀ wa ò pọ̀ rárá.
Kò pọ̀ púpọ̀.
Ẹ ti ń ṣe é ti pẹ́.
Náà.
Eléyìí tí a fẹ́ ṣe lónìí, a fẹ́ kó lámìlaka.
Lamẹ́laka.
A fẹ́ kó ṣe kí ni? Kó lámìlaka. Bàbá, mílíọ̀nù ló wù mí, ẹ jọ̀wọ́ ẹ dákun.
Dákun.
Mílíọ̀nù ló wù mí, ẹ jọ̀wọ́ ẹ dákun. Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àgọ́dọ̀ láti fi. Mílíọ̀nù ló wù mí, ẹ jọ̀wọ́ ẹ dákun. Bàbá, èèyàn láti méjì gbàyà ni wọ́n sọ pé ẹni ẹ náwó náà pa kébì náà wá sí fún yín nídìí àpà.
Allahu akbar.
Ẹ tí ojú ọmọ wọn máa ń rán yàn lọ Mọ́kà, máa rán yàn nígbà kan bíi 20 something. Àwọn kan máa ń sọ pé àpá ní kíní kan ni àwọn wá sọ fún jọ́nà pé máa ná lọ máa wẹ̀yìn. Ṣé wọ́n wá fẹ́ràn yàn 100 lọ́sìn kò ní ràn lọ?
Allahu akbar.
Bàbá Búlẹ̀ TV, ẹ̀yin kọjá tásẹ̀ mọ́jú ìwé pé bẹ́ẹ̀ yẹn bá náwó àlùjánnà ní yóò dúró. Ẹ kọjá bẹ́ẹ̀. Bàbá wa, ẹ fi mílíọ̀nù julẹ̀ náà kọ́kàn mi kọ́ balẹ̀. Pé owó tá a fẹ́ fi gba award ẹ̀gbọ́ ọmọ yín wọ́n sọ fún mi pé ẹ dákun bàbá ẹ̀ sìn wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bẹ́ẹ̀ làwọn èèyàn ti fọkàn sí pé lágbó ọlọ́wọ́ kórè jù àgbà 2 million.
Allahu akbar.
Àní mílíọ̀nù ló wù wá ẹjọ́ owó ẹ̀dá.
Tí Ọlọ́run bá kàdàrà millions, á kó lẹ̀.
Allah.
Àmọ́ mi ò gbọ́dọ̀ disappoint wọn. Mo ti máa kọ wọn fún mi ní position award, àwọn ọmọ ní apélé lórí tó lè máa gbà. Bí mo ṣe dúró lóòró yìí láàrin ọ̀sẹ̀ 2 nísìn, doctorate lọ́nà méjì, gbogbo ẹ̀ ló sì gbọ̀fẹ́.
Allah Allah.
Iṣẹ́ akọ̀wé ni mò ń ṣe bí mo ṣe dàgbà tó. Auditor ni mí, financial consultant ni mí.
Allahu akbar.
Financial business management consultant ni mí.
Alhamdulillah.
Ṣùgbọ́n bó ṣe rí náà, etí à ń pè lọ́dítọ̀ máa yà wọn, àmì mi ò ya wọn o.
Alhamdulillah. Alhamdulillah. Allahu akbar.
Etí òde ya wọn ni pé ṣẹ́ríù ni mo ké, mo ké tátàtà díẹ̀, mo rí pé ayé àwọn ọ̀dà.
Allah.
Tí n bá rówó lónìí kí n tó jẹun sínú ara mi, màá ti rántí gbogbo ẹni tó tọrọ, ẹni tó béèrè.
Allahu akbar.
Wàláyì tàláì súnmọ́ bí láì lẹ́sẹ̀ láwà kí ẹ pé mo fi sọ̀rọ̀ ẹnu. Mo tún ń sunkún sọ́nà pé àwọn tí wọ́n ń wálé àtàntí máa ń wájọ́ Jímọ̀, ọgbọ́n wo mo fẹ́ tà sí.
Allahu akbar.
Ṣùgbọ́n ẹ̀ẹ́n tó dáa níwọ̀n bá tẹ́lẹ̀ mi gbé wọ́n ò rí.
Allah.
Mo mọ̀ pé títí ọ̀túnla wọ́n ó jíṣẹ́.
Allahu akbar kabira.
Mi ní fẹ́ sọ ìgbà pé ẹ má wọrí kíní kan thousand, kíní kan million, tí n bá tètè rí kó lẹ̀. Èmi ò lówó lákàntì tí mo fi máa ná o.
Allahu akbar.
Ẹ ṣe yahoo.
Allahu akbar.
Nǹkan kan tí máa ń dùn mí fáwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn, wọ́n máa pé bó náà ti fẹ́ rí. Ọlọ́run kò mí ó wà. Wàláì gbogbo àdọ́wọ́lé mi ní èlówó ńlẹ̀ tí mo fi máa ṣe àsọ́ránsì pé nǹkan báyìí níwà máa wojú Ọlọ́run. Ọlọ́run má ṣe wá lẹ́yìn tí wọ́n máa dán Ọlọ́run wò, torí Ọlọ́run gbọ́dọ̀ dán wa wò.
Allah.
Ẹlòmíín kà kún dídọ́lọ́hùn wò, èmi ò fi dọ́lọ́hùn wò. Tí n bá wo gbogbo àkáǹtì báyìí, tẹ́nìkan bá bá nǹkan kan wá tí mo rí kó pọn dandan fúnlé ayé ẹ̀, ní tí n bá gbọ́ gbogbo ẹ̀ tí n bá gbé fún un, kò ṣẹlẹ̀ rí pé kó ṣẹlẹ̀ láàárọ̀ kí lè oṣù kí n tó rí ní tí wọ́n nà.
Allahu Akbar.
N ò sì fowó lórí èèyàn, àmọ́ níwọ̀n bá àgbàdo jẹ́ pé ìfẹ́ ni wọ́n fi wá bá mi.
Gbogbo tẹ́ ẹ sọ pátápátá lọ́rọ̀ ẹ sì ní sọ mí tí ó jaburú lágbọ́dọ̀ lọ́wọ́.
Àmín ya Allah.
Bí àti fọkàn balẹ̀ pé ti yín ọ̀dìrán ni àwọn tó tẹ̀lé yín wá kàn bá wa sọ̀rọ̀. Bàbá, masha Allah, ẹ ọ̀rọ̀ owó kan gbà ká mọ́ kó rọ́.
Ká má kúrò.
Ọlọ ìyàwó mélòó lẹ nílé? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú o, ẹni ìyàwó rẹ̀ bá jẹ́ méjì mẹ́ta. Mo fẹ́ kó ra àwọ̀. Lórí àṣẹ méjì náà wà. Ṣé ẹ rí, mo fẹ́ sọ nǹkan kan. Ẹnì kankan ò sí tó lè táyé lọ́rùn.
Allahu Akbar.
Ẹni tó bá níyàwó méjì tí a ń gbé pẹ̀lú ẹ̀ kò tí ì lè mọ nǹkan kan. Tó bá ní mẹ́ta, tó bá wá ní mẹ́rin, yóò wá mọ táyé jẹ́ pẹ̀lú àìnítẹ̀lọ́rùn. Ìtẹ̀yàn fi èrò ẹnìkọ̀ọ̀kan ilé yóò ṣiṣẹ́ tọ̀. Ipò tánlẹ̀ nìbàdàn tiwa, a ní kábíyèsí kan, Yẹ́sùfù Àsáǹkẹ́, olóyè tán lé oyè ni, ó sì fìyàn lé oyè tán.
Oyè tán.
Ìjọ wọn ò fi jẹ́ òun nìkan ni lọ́wọ́ àjòyè. Ó lóun rò pé òun fẹ́ lòmíì joyè mọ́. Nígbà òdòọ̀sẹ̀ tó tẹ̀lé, àwọn tí wọ́n tó wá joyè tó tó bíi mẹ́jọ.
Allahu Akbar.
Kí ló dé? Wàláì, tó wà ńlẹ̀ ó tó pín.
Alayhi wa sallam.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Ṣẹ́rígbà tí wọ́n ti ní kí àwọn Aláàjì wa wá sọ̀rọ̀. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó mọ Ìbàdàn, bẹ̀ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ Láìpo. Nítorí ẹ̀ pé ní Láìpo nìbàdàn kò ń ṣèké o.
Allah.
Ìbàdàn ó sọ sàn án, bọ́rọ̀ ṣe ń lọ ni Ìbàdàn ó sọ.
Allahu Akbar.
Àáfàá mi tó kọ́ mi ní kéwú, tí mo Ìbàdàn tó ní
Allah.
ní kọ̀ọ̀rọ̀ ṣe èmi ti parí nìbàdàn, àwọn àáfàá wa nìyẹn.
Allahu Akbar.
So bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ìwọ̀n tí mo wá wà lábẹ́ tí sọ̀rọ̀ kan tẹ́ sọ pé kinní kan financial, kinní kan auditing money, sí àwa yóò fún wa lówó báyìí. Nígbà wa parí sí pé àmì mi ò láwọn wà.
Allah.
Ọ̀kan wa balẹ̀ wípé Alhamdulillah.
Alhamdulillah.
Tọ́ èyí tí àwọn Lagos State rò yìí, wàláhì orí ńlá ni. Ọlọ́run á dẹ̀ ní pé bẹ́ẹ̀ ṣe báyìí náà, èyí tó kù tẹ́ fi lò ń gbèsè ayé yín ẹ̀ nífà rẹ̀ lò ó.
Àmín.
Àdúrà mọ́nà kan bẹ táwọn èèyàn máa tẹnu mọ́, màá ṣe fẹ́ ní àmì ẹ̀yẹ yìí fún iṣẹ́ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ láti máa ṣe fún wa nínú Isma. Torí gbogbo tí èèyàn bá ti ṣe sẹ́yìn, ta la dúpẹ́, ta wá ti yìn, àtúnfẹ́ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ìyẹn tó mọ̀ sí pé iṣẹ́ tí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Allah.
Ọgbọ́n, òye, arzikì tẹ́ fi wá ṣe Ọlọ́run àbá dàlẹ́ lọ́wọ́.
Àmín ya Allah.
Àwọn tá a ṣe ámì, àwa náà ní wọ́wọ́ tì.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wala la hawla wala quwwata.
Wala quwwata illa billahi aliyil azim. Àmín.
Àmín àmín súnmọ́ àmín náà.
Àmín.
Àfáwọn abàní Adam.
Ee Adama.
Ẹ àkí.
Azeez Èrè Obi, Assistant General Secretary, ẹ máa bọ̀. Alhaj Abdul Aziz Èrè Obi, ẹ máa bọ̀ wá. The Assistant General Secretary of Isman Lagos State. Àwọn dà? Alhaji Harun Ayélàgbé, Finance. Àwọn dà? Ẹ máa bọ̀ wá. Alhaji Harun Ayélàgbé, Alhaji Abdul Aziz dà? Ọ̀dọ̀ ìpa àwọn executive tí wọ́n ti sọ ara jọ, tòrò náà ti dé. Tòrò dákun lo lòbórí rẹ̀ wúlò dáadáa tòrò náà.
AKA.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alamin. Orúkọ mi ni Barrister Tajudeen Adebola Musa, the National Legal Adviser of ISMAN. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alamin. Adúpẹ́ fún Ọlọ́run Ọba. Adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká dú ọpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ìdí ọpẹ́ wa pọ̀, ọ̀nà ọpẹ́ wa náà sì pọ̀ bákan náà. Kí Ọlọ́run ṣe wá ní ẹrú tí ó tún máa dúpẹ́ ní gbogbo ìgbà. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká dúpẹ́ túláàsì. On behalf of the President of ISMA and the entire Executive Council of ISMA, mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ wà ń kalẹ̀ àti ẹ̀yin bàbá wa tẹ́ gbà wọ́ọ̀dù lẹ́nu. I want to appreciate you. Islam ó gbé wa, ó gbé wa, Islam ó gbé èmi. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí a máa rí àlékún gbígbàdúrà ní Islam náà. Before I conduct the swearing in, ìmọ̀ràn kékeré tèmi kàn máa fún àwọn excos tèmi, you have a big challenge, a very big one indeed. Not the economic challenge, but unifying challenge. We must be united. We must be ready to propagate Islam with our endowed knowledge and experience, with our endowed talent. And I know, Alhamdulillah, gbogbo àwa tá a wà níbí, we are very, very capable. Ọlọ́run máa ṣe àgbélé lọ́wọ́ ni. There is no sacrifice that is too much in Islam to do. Ìyẹn ni àwọn bàbá wa, àwọn imam wa, àwọn sheikh wa tó fi ń gba yìí níjojúmọ́, tó jẹ́ pé lẹ́yìn tán lọ tán, a sì tún fi àdúrà ránṣẹ́ sí wọn. I want to thank you and congratulate you for accepting to serve Islam in this capacity of ISMAN. Now, to conduct the swearing in and the oath of office. You please say after me. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. I, please say your names. I, please say your names. Do solemnly swear that I will serve the Islamic Musicians Association of Nigeria Lagos Chapter in my capacity as, please state your positions. With my utmost capacity,
With my utmost capacity,
and I shall be law abiding
and I shall be law abiding
and be free and fair in discharging my duties without fear or favor. That if I am found wanting at any point in time, I shall abide by whatever disciplinary measures that shall be taken against me. I shall comply with the Constitution of Islamic Musicians Association of Nigeria, the executive orders of ISMAN at the headquarters, and the rules and regulations binding the association. I shall discharge all my responsibility with the fear of Almighty Allah. So help me Allah.
So help me Allah.
Congratulations.
Thank you, sir.
Now we conduct the oath of office of the governor alone, separately now. Because the governor, let's go to the podium. من الشيطان الرجيم.
أعوذ بالله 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 من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
I
I, Aliu Olusegun Izean Okiki,
do hereby solemnly swear
do hereby solemnly swear
that I will serve
that I will serve
the Islamic Musicians Association of Nigeria,
the Islamic Musicians Association of Nigeria, Lagos State Chapter,
Lagos State Chapter, with my utmost capacity.
With my utmost capacity.
I shall be law abiding.
I shall be law abiding. Thank you very much, sir. Thank you very much. Thank you very much, sir.
So, ẹ jọ̀ọ́, ladies and gentlemen, our fathers here present, ẹ jọ̀ọ́, ìmọ̀ràn náà sì tún continue tẹ́ máa máa fún àwọn excos wa lórí bó bá ṣe ń lọ. Islam is a religion that has the Quran as our guiding principles, that has the Sunnah as our guiding principles.
On behalf of the president. But
Mi ò ní pọ̀, bẹ́ẹ̀ máa sọ àwọn key points yẹn. Ẹ̀yin the new elected or the new executive of Lagos State, you are no longer new elected, you are now confirmed as the new Lagos State executive of ISMAN. Ká ní ìtẹríba, àwọn tá a jẹ́ mẹ́mbà ISMAN Lagos State, gbogbo àwọn alábòsí inú wa, ẹ jẹ́ ká yí padà. The fact nìyẹn, kíní kan bá yín jẹ́ lẹ́kọ̀ọ́ ń bí ẹ fẹ́ràn tí ẹ bá ti pè yín kẹ́ ẹ máa record ẹ̀. Gbogbo ẹni tí bá ṣe bẹ́ẹ̀ kì í sábà lọ́la. Àwọn agbé record yẹn, àwọn wá fi fáwọn èèyàn, ọgbọ́n tó wí, ọgbọ́n tó wí. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ sábà lọ́la. Wàláhi tàláhi summa billah, tó bá ṣe bẹ́ẹ̀, desist from now. Tó bá dẹ̀ fẹ́ record èèyàn, alájà, mo fẹ́ record yìí o, ṣé mo lè record ẹ̀? Ẹ̀ ó gba permission nìyẹn. Islam nìyẹn o.
Message. I give glory to Almighty Allah. Ọba tó ní kí á gbèrò báyìí kó sì bọ́ sí ẹ̀ṣẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, pàápàá jùlọ bàbá wa ọ̀tọ̀ lórin àti gbogbo àwọn bàbá fún wa àti gbogbo àwọn ìyá fún wa tí wọ́n jẹ́ pillars fún àwa excos yìí. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín sà, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín mà. Gbogbo ẹ̀yin tá a pè tẹ́ dá wa lóhùn lénìí, ẹ ṣé púpọ̀, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. La hawla wala quwwata illa billahi al-ali. Ọlọ́run dákun jẹ́ kán lè lágbára lẹ́ẹ̀mí. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Sàtífíkẹ́ẹ̀tì yẹn bá a ṣe dúró yìí náà ní ẹlòmíì lè kúrò. Àmọ́ lórí tèmi gangan, mo fẹ́ gba sàtífíkẹ́ẹ̀tì. Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé mi wá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó yẹ dìde ẹ wá bá mi gba sàtífíkẹ́ẹ̀tì mi. Ẹ jẹ́ kán jáde kìkì ẹ̀ làwọn tó fẹ́ bá mi gba sàtífíkẹ́ẹ̀tì. Ẹ bá mú sàtífíkẹ́ẹ̀tì.
Gómìnà, ọ̀pá àṣẹ lélẹ́yìí o, ọ̀pá àṣẹ ni o, Ọlọ́run jẹ́ ṣùgbọ́n darí o. Pàtí àti Adéwọlá ó ní káwá ti kìlẹ̀ ní wá kó wa lọ síwájú Ọlọ́run. Ọlọ́run jẹ́ wọn lọ́dún kó wa padà, wọ́n sì kó wa padà. Ó ní ṣùgbọ́n darí o.
Wọ́n ní gàwó ní gàwó nà ni. Wọ́n lọ́wọ́ ta 172 làwọn fi kún mísọ́nà, ó di 5,500. Ọ̀ya. Nǹkan pé kí tó bá ti wù wá ká béèrè lọ́wọ́ yín, bọ́n ṣe sọ lẹ́sìkò náà nìyẹn, àti gba 20 kìíní, 20 kejì, bóun dọ̀dọ̀ yín náà 20. Láìláì tí ẹ fẹ́ máa pín sọ ni tèmi Gẹ̀ẹ́sì lẹ́yìn ó dà ó jẹ́ èlò 20 là ń gbà, 10 5 ó di 15. Allahumma. Thousand lágbà lórí gómìnà. Àwọn obìnrin dẹ̀ máa ń lówó dà wọ́n ọkùnrin lọ torí wọ́n mọ̀ ọ̀yàn. Ẹ bá wọn dúró èèyàn tó kó wa. Èló lọ́ kó lẹ́yìn? Àyọ̀ à. Ó kù díẹ̀ kò pé. Àti ìrárá ti gbogbo owó yẹn o.
26,500. Àdẹ̀ tí ìrà láti o. Tí bá pawó lórí àbẹ̀wò aṣọ́rí ìbílẹ̀ ti máa pawó 50,000 nítorí secretary. One, two, three, four, five, six. Wọ́n lè ṣàlàyé wọ́n ṣe transfer àkọ́kọ́ káàṣì. Wọ́n ní ìyàwó àwọn ṣe bímọ sílé, wọ́n wá gbọ́mọ sílé, wọ́n wá wá. Ìyàwó wọn nìyẹn, wọ́n gbọ́mọ sílé, wọ́n wá wá.
A bá lu mẹ́jọ mẹ́jọ, ó ní nǹkan tó máa ń bá dé o.
16.
Èèyàn kì í ṣàṣejù lórí ẹ̀ láéláé. Àwọn ìnàkọ́ tó
Wọ́n fẹ́ fi kan kókó jẹ́ 16.
Ẹ jẹ́ kó lè jẹ́ 16.
Ẹ má fi
Vincent Enoch 16. Kì í púpọ̀ sá. Alájì kì ni wọ́n jẹ́? Alájì Muhammadu Jamiu àkójọ. Alájì nínú Jamiu yẹn gangan ní 20,000 wà, ẹ̀yìn nìkan ẹ fún ẹ sí 20,000. Wọ́n ná ìlànà. Alájì ti fowó ìsẹ́ńpìlópù wa láti lé ní o. Ọ̀rọ̀ yìí wá dùn. Bẹ́ẹ̀ 17,000. Kò wọ́n bá rí ẹjọ́ dúró sáájú fún báyìí. Owó tí o bá ti wọ́n bá alif ló 17 náà wá. Wọ́n ní 19 lẹ́yìn kó jẹ́. Ó kù one, á ó di 18. Ó kù 2,000 kó pé 20,000 ká kó lórí ẹ̀.
19 ó kù 1,000.
Ẹ̀yà ẹ wá bá ń ba ẹ̀yà fọ́tò 19. Eré ẹ̀ ti bẹ̀rẹ̀ fún ajáde ẹ̀yà wa tẹ́jọ́ra. 50. Treasurer. Ìgbà tẹ́mi jẹ́ treasurer national lọ́dún yẹn, 20,000 ni mo fi bẹ̀rẹ̀. Ìlú dáná, ìlú dùn wáyé. Ok, treasurer náà fún wa ní ₦10,000. Ẹ jọ. Ẹ ẹ̀ má rush mi, Ismail mi so 10,000 wà ní rush. Ṣé mo ṣe so nìkan treasurer pè mí? Gbogbo mo ṣe sùn ẹ bá gbọ́dọ̀ tóbi fún ọ. Àṣọ wa kéré ni. Ṣé ẹni bàbá ọjà yẹn kan wá ṣe bẹ́ẹ̀ fún gómìnà wọn? Abára àwọn tó ṣe ẹja kí wọ́n jọ. God bless you, mo ṣe so 10,000 to support the treasurer. Lẹ́yìn àwọn mo ṣe so ńkọ́. Ẹ wò, ẹ wò, ẹ wò, ìyàwó fíṣẹ̀ wọn náà support yín. Owó yín bá di 21,000. Ó yá, 38, 38, 38. Ó bá di 40. Ó kù 10,000, ó pé 40. For treasurer wa gba certificate. All treasurer bá gbọ́dọ̀ tóbi fún. Kò sẹ́ni náà tó ti ṣerú eléyìí níbi ilé ní 40K kò kéré o. Times two owó gómìnà ló san sà. 40,000.
Ìyá wa Hawa ó bí ìbejì nígbà 20. Mélòó ni ẹ?
40.
Ó wá bí ìdòwò kan sí.
Ìdòwú dà láàrin wa ń bì.
Ẹ gba 500, 500. Ẹ ṣé oúnjẹ.
Ẹ bá bọ́lá ń tóbi ló bá di 41,000 ìlànà àmọ́ inshallah. Wọ́n ti fi sí, wọ́n ti fi sí. Ẹ̀hẹ́n. Àwọn èèyàn yín dọ́gba yẹn wọ́n dà. Ẹ wò ìyá yìí fún ara wọn fún ara wọn ni wọ́n mọ̀ mọ̀ fún ara wọn fún ara wọn ni wọ́n lu ìyá ìyá wọn pa fún ara wọn fún ara wọn. Wọ́n wá lọ ṣe òkú ìyá ìyá wọn fún ara wọn fún ara wọn lánàá. Allah Akbar. Congratulations. PRO 2. Ah, ṣé ọ̀ṣọ́ àlọ́kọ̀ fún PRO 2 kó o ṣiṣẹ́ fún. Ó lè ṣe nọ́mà nọ́mà. Masha Allah. Bẹ́ẹ̀ni, ó máa wà lábí ìdókòó sí. Gbogbo ẹ̀sùn tó wẹ́ òpè nǹkan ṣe wọ́n tá a bá nínú school platform.
Ẹ wo kí ni ẹ wà bẹ́ẹ̀ ni o, epo ní oúnjẹ o.
Àtẹ̀kùrú. Èló lọ fún yín sà?
Ọlọ́ba mi gbọ́ oúnjẹ yìí.
Transfer náà.
Oya, ẹ sáré orí ta.
Fẹsẹ̀ kẹ́ ẹ̀ ní jẹ gbèsè o. Torí pé wọ́n jẹ́ oníbọ̀dá ẹ̀ lórí ìdúró kàrúgbá. Láìláìláìlá. Ó di 6,500. Assistant General Secretary, àwọn náà fẹ́ support. Na second deputy governor. Ọmọ wa ni wọ́n jẹ wá lówó láwọn ò jẹ wá lówó. Ọlọ́run máa ṣe ni o. Social lè lọ. Ó kà já àwọn yà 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 Thousand. A dẹ̀ ń lọ 20,000. Over the 6,000. Ó ti dé the national Amir of Isma nationwide. Gbogbo ẹni tó bá wà ní kó bá mi pariwo Allahu Akbar. Àwọn àti ìyá wa nọ́ìbà wọn Alhaja Fatima Ceesay. Àṣàbí ti dé ẹ wá sanwó ìbá ọkè ẹ má jẹ́ rọ́ọ̀ṣì ẹ máa káwé yẹn náà fún Àyìnkẹ́ yìí ò náà ìfẹ́jà ní máa pè yín lẹ́ẹ̀mẹ́wàá. The national Amir thousand ó kú 2,000, ó pé 20. Ẹ má ti fọ́ kú 2,000, ó kú 2,000.
Mi nínú àárín nílẹ̀ inú bẹ́ẹ̀ lẹ́sìn o, orí mi èrò ní ṣe. Àṣekúdà ẹ̀dá èrò ní ẹ̀ṣẹ̀ o, ẹ̀dá èrò ní ẹ̀ṣẹ̀, ẹ̀dá èrò ní ẹ̀ṣẹ̀ o, ẹ̀dá èrò ní ẹ̀ṣẹ̀. Àṣẹfọ́sùn inú bẹ́ẹ̀ o, ẹ̀dá èrò ní ẹ̀ṣẹ̀. Ọmọ rẹ̀ yẹ wọ́n sá mọ́nà fún o, ọmọ ìgbóhùn àdàmọ̀. Ọmọ rẹ̀ yẹ wọ́n sá mọ́nà fún o, káyé má ṣe rí tí wọ́n ṣe. Táwọn òbí forí ẹ̀dẹ́ fún o, lágbára wa ìlú. Àwọn òbí forí ẹ̀dẹ́ fún o, lágbára Olúwa. Àwọn onílù lórí inú àbẹ̀ o. Ayé tó tó yìí ilé ayé ara ẹ̀ ká mọ̀ ayé. Ìjọba ẹlẹ́wẹ̀ẹ́ lẹ́yìn mo fẹ́ kẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ṣẹ́ láyé. Ẹni tó yìnbọn àṣàbí nílẹ̀ àdé.